Yorùbá bọ̀, wọ́n ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà máa pọ̀ rẹ́, alájọbí ní pààyè kan tó mọ̀nì tó tún ṣe ni tó ń dani láàmú. Ọ̀rọ̀ àjọbí lágbára, ọ̀rọ̀ rẹ̀ sì le, ó sì ṣe kókó. Kí mo fẹ́ mú wá fún yín lénìí? Ìtàn bàbá kan ni. Àwọn alágbára méjì tí kan jẹ́ number one, tí kejì sì jẹ́ number two. Ẹ wá wáyé ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Ọ̀dàlẹ̀ ènìyàn ń bẹ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ sì wà. Wàá finú tán wọn, wàá fọkàn tán wọn, wàá fi gbogbo ara tán wọn, wàá sì tẹ́ wọn lọ́rùn níbi tágbára rẹ mọ́. Ṣùgbọ́n wọn tẹ́ máa máa dá padà fún ẹ, 0% ni. Irú àwọn wo náà làwọn ìka ènìyàn? Ó lè jọ̀gá fún ẹ, ó lè jábúrò, ó dẹ̀ lè jọ̀rẹ́. Àwọn èèyàn burúkú wọ̀nyí kúnlé ayé tó jẹ́ wípé ìwọ́gun ò ní mọ tó ń ṣẹlẹ̀. Ọ̀dàlẹ̀ ènìyàn, ìka ènìyàn, òun náà lórúkọ wọn jẹ́. Òun ló jẹ́ kí n pòwe tí mo fi bẹ̀rẹ̀. Bàbá ọ̀rọ̀ àgbà àtúntì dé bá a ṣe ń dé lórí ètò ọ̀rọ̀ àgbà yìí náà ni. Adémọ́lá ọmọ Bánkọ́lé lórúkọ tèmi. Ẹ farabalẹ̀ lábala tá a wà lénìí, mo fẹ́ kẹ́ máa tí a ń pè lénìyàn. Èèyàn burú gan, èèyàn burú fa, wàláhì èèyàn burú. Mò ń fi Kristi dá yín lójú wípé èèyàn lèèyàn máa jẹ́ bọ̀bá aráyé kò sá. Ènìyàn àbìdí yẹn yàn án. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó tójọ́ mẹ́ta, mo fẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ nínú rẹ̀ ni. Ìwọ tó jẹ́ pé níbọ̀rẹ́ rẹ bá ti dé, kò sí tó lè sọ fún un. Àwọn obìnrin kan ń bẹ bí wọ́n bá ti rí ọ̀rẹ́ ọkọ wọn, kò sára tí wọn ò lè dá, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n fẹ́ ṣe lálejò, kò sí nǹkan míì lọ́kàn wọn o, wọn ò sì lérò òbí lọ́kàn. Ṣùgbọ́n ẹni wọ́n wá ẹ wá ń kọ́. Kábíyèsí èyí Elédùmarè, God Almighty, you are mighty. Ọ̀dẹ̀ máa mighty lọ náà ni. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, irú ròǹbòrùn nígbà míì n ti ń bẹ lọ́kàn kó owó Ọlọ́run ló mọ̀. Ìlú gángan ni ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn òun náà ló kọ sẹ́lòmíì. Òun ló dífá fún tí mo fẹ́ sọ yìí. Láyé ìgbà ìwáṣẹ̀, bàbá kan ń bẹ, díẹ̀ kúkú pè dáadáa, díẹ̀ ńlá mọ́lẹ̀ àbí ká pẹ́ sọ. Torí ìtàn yìí ó mì gbòòrò ní ìgbà náà, mo sì mọ̀ pé àwọn èèyàn ò lè gbàgbé. Alàgbà ni, alàgbà gidi gan nínú ìjọ. Ṣé ẹ mọ̀ pé kò sí bá a ti fẹ́ ní alàgbà á ní igbákejì. Ìyàwó igbákejì bàbá yìí mà lẹ́wà o. Ìyàwó bàbá àkọ́kọ́ náà lẹ́wà, àmọ́ ẹ jẹ́ àwọn ohun tójú kòkòrò dá sílẹ̀ nílé ayé. Ẹlòmíì fẹ́ràn àwọn ọ̀rẹ́, ẹlòmíì kọ́ rẹ̀ jọ. Ó dáa, ṣùgbọ́n màrú ẹni tó bá rìn, màrú ẹ̀dá tó bá lò, wò ó dáadáa, kó rí ìdí ẹ̀ dáadáa bíi book, nígbà téèyàn ń ka literature, kọ́ màrú èèyàn tó jẹ́. Láìfọ̀tá pé tèmi á dára. Wọ́n béèrè àníyàn bọ̀ níbi tí wọ́n gbé ọ lọ. Gẹ́gẹ́ bí ọ̀gá, ọmọọṣẹ́ á bọ̀wọ̀ fún un. Àṣé ojú ọ̀gá ti wà lára ìyàwó èkejì rẹ̀. Awanu ilé wa dáná, ìyẹn náà máa jùrù. Ó yí yé yín tòrọ́rọ̀ làákàyè làwa ń sọ. Òun náà máa jùrù. Ẹ ti máa rù. Ókè, òun náà ń jùdí. Débi wípé ọ̀rọ̀ àwọn méjèèjì wọ̀, wọ́n ń bára wọn ṣeré ìfẹ́. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀, ìyàwó ẹlẹ́ẹ̀kejì kò pẹ́ tí wọ́n ṣègbéyàwó tí wọ́n fi transfer wọn lọ síbi tí wọ́n gbé wọn lọ. Kò tí ì sọmọ kankan láàrin wọn. Nínú ìrìn àjò yìí, ojú ọkọ méjèèjì ò ríran mọ́. Àyè wá gbèkùlù ọ̀dàn, ó nípa láyà bí ìrà. Olówó wa jẹun yó tán, oníkájá ọ̀dẹ kó máa kà lọ. Ilé ayé fúngbà díẹ̀. Ìgbàgbé ṣe é wípé oko ni wọ́n bá kùkù tí oko náà wọ́n fi kùkù té sí. Iwájú lèrò bérò, iwájú sì lójúgun gbé. Bàbá ìdalẹ̀, Ta ló fọkùnrin lójú? Ta ló gbójú lọ́wọ́ ọmọọṣẹ́ igbákejì? Àmọ́ níjọ́ kan, ìyanu Ọlọ́run kan ṣẹlẹ̀. Àbúrò bàbá alàgbà yìí, àyè àkókò pè ní pásítọ̀ àbí ká pè ní bíṣọ̀bù. Ẹ gbà bẹ́ẹ̀, aṣọ tẹ́ ẹ bá bá lára egungun tẹ egungun ni ó ṣẹlẹ̀ ló jẹ́ kí n máa sọ fún yín. Bí ò bá rí bẹ́ẹ̀, mi ò ní sọ. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ pàtàkì lórí ọ̀rọ̀ yìí ni. Ẹni tí ò ríran ò mọ nǹkan kan mọ́ nínú ilé. Wọ́n ti fún bàbá lóúnjẹ, wọ́n fọsàn sí níwájú, tó mọ̀ bí kó ríran ni. Ọlọ́run ní gbòdì ọ̀sán lójú èmi àti ẹ̀. Nínú gbogbo ohun tí ń bá ṣẹ̀dá láyé, ojú ló lágbára jù, tó rọ́bà ara ni Yorùbá pé. Ibi táwọn méjèèjì ti wà lórí bẹ́ẹ̀dì nínú ilé matrimonial house, àlè ìyẹn ọ̀gá bíṣọ̀bù àti ìyàwó igbákejì rẹ̀ tí a ti ń bára wọn ṣeré ìfẹ́ láì tilẹ̀kùn, òun náà ni àbúrò ọkọ wọlé tó sì bá wọn méjèèjì níhòòhò ọmọlúwàbí. Bàbá wà níta tó ń gbatẹ́gùn tí ò mọbi tíyàwó wà. Ọ̀pá ló wà lọ́wọ́ rẹ̀ tó fi ń rìn. Bí àbá sì gbámú kí wọ́n mú dání gan, kò mọbi tó ń lọ. Ó mà ṣe o, ó mà ṣe o. Ilé ayé èèyàn lẹ́rìí yẹn o. Ṣe nígbàgbọ́ wípé ọ̀rọ̀ yíwọ́ ìtòrò ṣẹwẹ́, ẹni tí ń wa láàárẹ̀ sì dákẹ́. Ìyàwó fìkúnlẹ̀ sí torí ṣe ni ọkùnrin ń wò tí wọ́n fi ṣe tán, tí bàbá yìí fi dámẹ́ra wọn ti bọ́ sójú pé kò tiẹ̀ ṣe mọ̀ pé àwọn àsìkò kan ń bẹ táksàn tó bá ti dójú action gidi ọ̀tí ẹ̀ ní mọ̀ pé èèyàn wọlé bí ó bá yìnyín ẹ bá lè sa wọn sa náà ni, kò sọ̀rọ̀ gìrìgìrì mọ́ láwọn àsìkò kan. Tí mò ń bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbà, ó ti yé yín. Ọ̀rọ̀ Ọlọ́run ọba mi ó lágbára. Ó wá di pé ẹ̀bẹ̀ tán lé ẹlẹ́bẹ̀. Àbúrò wa sọ, ó ní ìyàwó ẹ̀gbọ́n mi, èmi ò ní sọ̀rọ̀ yìí o, a jẹ́ pé tó bá jáde bóyá ọ̀dọ̀ rẹ̀, àmọ́ èmi ó wà ń ta pẹ̀lú bọ̀dá mi. Ṣé bọ̀dá mi mà pé bíṣọ̀bù wà ń bí? Ó ní wọn ò mọ̀, wọn yọ wọlé ni. Kí ló wá ṣẹ̀gbọ́n mi tójú ifọ́ tó báyìí tí ò tiẹ̀ wá ríran kankan mọ́? Wọ́n mọ̀ yọ lọ́hùn. Tó tó fún Elédùmarè. Ọ̀dẹ̀ mọ́rọ̀ ìdí sókí, torí pé béèyàn bá ń dalẹ̀ ìjọ kan náà nílẹ̀ ó dà síbọ̀ lẹ́rìí ọkàn. Bàbá yìí ó kúkú bímọ mọ́, wọ́n sì sọmọ ló kọ sí bóun náà ń sún mọ́ ìyàwó ẹ̀. Ẹ́ tí bí wà ń bẹ̀, ìran ojú ni ò ríran mọ́. Wọ́n mà sọmọ lóko àkọ́kọ́, wọ́n sọmọ lóko ẹlẹ́ẹ̀kejì, wọ́n á transfer márùn-ún kúrò ń bẹ̀. Fàájì sì ń lọ láàrin bíṣọ àgbà àtìyàwó. Ọmọ sáà pé méjì, ẹ gbọ́, ọmọ ìdàgbà o. Wọ́n jáde léèwé gíga yunifásitì, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n sì ti ń mówó wálé, wọ́n sì ti ń tọ́jú bàbá wọn sí dáadáa. Kódà bàbá yìí ti ń gbádùn. Ó wá dijọ́ kan, bàbá wa pè ìyàwó, ó ló tó jọ́ mẹ́ta tí mo ti ráwọn ọmọ mi, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ bá a sọ̀rọ̀ lọ́la, jọ̀ọ́ bá mi pè wọ́n. Ìyàwó ní ó fẹ́ bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ lọ́la. Ó ní bẹ́ẹ̀ ni. Ó lóun ò sì wá arábúrò òun náà kóun náà tiẹ̀ wá débí mọ́. Wọ́n ní iṣẹ́ ni. Ó lóun mọ̀ pé iṣẹ́ ni, àmọ́ òun fẹ́ ní gbólóhùn pẹ̀lú wọn. Bá ń pè wọ́n, ẹni tí wọ́n ń pè lẹ́mìí Ọlọ́run, ẹnìkan kan ò sì bá bàbá yìí sọ̀rọ̀ rárá. Ṣùgbọ́n Sàpó ti dárúkọ àbúrò pé òun fẹ́ bá sọ̀rọ̀, ọmọ sọ̀rọ̀, òun sì fẹ́ káàbúrò òun wà níbẹ̀. Ìyàwó ò bá gbádùn mọ́, ìyàwó ò gbádùn mọ́ òun. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní kàbòròrò. Ọkọ mi, dáríjì mi, bó bá jẹ́ pé ohun tí mo ṣe ni, dáríjì mi nítorí Ọlọ́run. Ọkọ ní kí ló dé? Ìyàwó jẹ́wọ́ o. Ṣé kìí ṣe pọ̀ nígbóná? Kò sí nǹkan kan, ṣùgbọ́n àmọ́ tọmọbìnrin lè ṣe kó má di pé yóò ṣe bàbá ìjàmbá kílẹ̀ ò tó mọ́.
Ọlọ́run sì ti kúkú ṣe é, àwọn nǹkan ti pọ̀ kọ́rọ̀ má lọ rèé yíwọ́. Bàbá láti fọgbọ́n sí, ó dáa, kò burú, mo gbọ́ tó o bá fẹ́ kí n rí ẹ. Tó sọ yóò bá jẹ́ pé lóòótọ́ ni jẹ́ àṣẹ lóko òru, àmọ́ tí mo fẹ́ rọ̀ ọmọ síre o. Wọ́n wá o, nígbà tí wọ́n dẹ̀ máa dé, àbúrò náà dé, ibi tọ́gbọ́n ti jáde nìyẹn. Bàbá pé ó ní, ìyá lágbájá, gbogbo tó sọ fún mi lánàá wàá tún wí lójú àwọn ọmọ rẹ̀. Àmọ́ wọ́n dọ́gbọ́n sí o, wọ́n jẹ́ kálágbà náà wà níkàlẹ̀. Bí ò bá wá jọ́ lọ́hùn àtàwọn ọmọ wọn náà, wọn mẹlòmíì ní bàbá ó fọ́ lójú, kódà kó yarọ, bàbá àwọn ni bàbá àwọn máa jẹ́. Gbogbo tó ṣẹlẹ̀, màmá, ọwọ́ yín nìyẹn wà. Ọmọ tẹ́ ẹlẹ́ẹ̀bí fẹ́ ni ẹ lọ wà fún un. Àmọ́ àwọn ń tàwọn o, bàbá àwọn rèé. Ojú wa ti alàgbà, ojú tí o mò ń gbàdúrà, ojú òní tì ọ́ bọ́ ṣe ń gbọ́ mi. Ara òní ní ọ́, ìkorò òní wọlé ayé rẹ. Ẹ ṣe dáadáa o, ẹ já fìbẹ̀rù Ọlọ́run káfí lùgbà. Ẹ ẹ̀rọ gàṣe lólé ayé tiẹ̀. Àwọn ọmọkọ̀ wọn ò lè tẹ̀lé bóun wọn ṣe fẹ́ tẹ̀lé. Nínú owó tí bàbá yìí ń gbà àtàràn lọ́wọ́ àwọn èèyàn náà lọ́mọ fi gíráduwétì. Òun bí òtó òun wo ni bí bàbá yóò bá dájú bóun lójú ìyá ìṣe fọ́. Ọ̀rọ̀ ni mo gbé kalẹ̀, ẹ yẹ̀ wò. Bẹ́ẹ̀ bá dalẹ̀, ẹ mọ bí ẹ dalẹ̀ sí. Ìgbẹ́ tó bá ti rọ̀ wá iṣu sínú ilé. Ẹ ṣe dáadáa o, ẹ já bẹ̀rù Ọlọ́run ọba mi. Ṣe dáadáa kó o sì ṣe déédéé. Ọ̀rọ̀ Ọlọ́run là ń bára wa sọ. Àádọ́rùn rí o, àmọ́ bí ó sì jẹ́, ṣùgbọ́n àlè ìdẹ́jà tọrọ Ọlọ́run ọba mi ní sọlá. Béèyàn bá kú tán, kò sí tí ó lè ṣẹlẹ̀ o. Bíbélì wípé iyẹ̀pẹ̀ ní ènìyàn. Bí èèyàn bá sì sí mọ́, ẹ ti gbà pé ẹ̀mí yóò padà tọ̀ Ọlọ́run lọ. Dájúdájú ẹ̀mí yẹn náà lè nìyàn. Ọ̀rọ̀ tá à ń sọ tẹ́ ń gbọ́ yẹ̀mí ni. Bí ò bá sẹ́mi lára ènìyàn mọ́, enítọ̀hún ti lọ́nu. Ẹ̀dì Ọlọ́run ni wá o. Ọlọ́run jẹ́ àgùn lẹ́mìí. A ò ní kúkú ìyà, a ò ní kúkú tí ò dáa. Sá fún tí ò dáa. Má fi ìyàwó ọ̀rẹ́ rẹ ṣaya. Ọba sì ń dánwò, Ọlọ́run ní jẹ́ ọ́ dán tán. Ronú sí o, kó o sì ṣe dáadáa. Olówó òkè ọ yóò sì dùn ẹ́ nínú. Ọ̀rọ̀ àgbàlẹ̀ ń gbọ́. Ẹja máa ṣe ní kéékèèké. Òun ló jẹ́ ká máa fi nọ́mbà sí wípé tẹ bá ní nǹkan ṣe tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ gbọ́rọ̀ àgbà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiwa, 08060974167. Lẹ́ẹ̀kan sí, 08060974167. Ojú òní tì yín, torí pójú òkì towó. Tẹ bá ríbi tójú towó, àjẹ́ pé nítọ̀hún òun gán ti kọjá èyí rẹ̀ sówó ni. Èèyàn ní gbọ́n bí owó kó lówó lọ́wọ́. Ojú òní tì yín o, ojú òní tì pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ ò ní tẹ́, ẹ ò sì ní tí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ata ò kì í tẹ́, ẹ̀yin náà ò ní tẹ́. A máa fún yín níyẹn tó bá dọjọ́ iwájú. Ẹ ṣé bẹ́ẹ̀ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ ti ń tọ́tí gbọ́ wa lẹ́ẹ̀kan sí. Àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí ó sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Dìsẹ́mbà tó ń bọ̀ lọ́nà yìí kò ní di ẹnìkọ̀ọ̀kan mẹ́rù lágbára Ọlọ́run. Àṣetán àbá ọdún báyìí o, láṣẹ Elédùà. Ẹ ṣé gan ni. Bàbá ọ̀rọ̀ àgbà ń kí yín wípé dídùn ló tó yín, adùn ní tìrèké, adùn òun náà lọ̀rọ̀ wá jà sí lágbára Elédùmarè. In Jesus mighty name, insha Allah. Alibarika ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ ṣé gan ni.